Wọ́n ní ẹkú ilé báyìí là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Inú wa dùn láti mú Òmìrán apá kejì wá sójú móhùnmáwòrán yín. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa pẹ̀lú àtìlẹ́yìn gudugudu méje àti yàyà mẹ́fà. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí pẹ̀lú àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ láti lè darapọ̀ mọ́ àwọn tí ó ń jẹ àǹfààní àwọn eré orí ìtàgé wa lọ́lọ́kan òjọ̀kan, nítorí pé tí a bá ti gbé jáde, ní kété tí a bá gbé eré orí ìtàgé jáde ni ẹ ó ti máa ní àǹfààní láti lè máa wò ó. Àbí àti ẹ̀ gbé apá kìíní jáde tí ẹ ti ní àǹfààní láti wo apá kìíní, ṣùgbọ́n tí ẹ ò tí ì ní àǹfààní láti wo apá kejì, ẹ tẹ subscribe tó wà ní abẹ́ fídíò yìí, kẹ́ ẹ tẹ àmì agogo tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ láti lè máa fún yín ní notification tí a bá gbé eré orí ìtàgé apá kejì jáde àbí eré orí ìtàgé tuntun. Ìdùnnú aráalé bẹ́ẹ̀ náà ni ìdùnnú wa, ìdùnnú yín bẹ́ẹ̀ náà ni olómórí wa yá. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí i láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Eré ìkọ́nilọ́gbọ́n, ó panilẹ́rìn-ín, ó lanilọ́yẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀rín àrín tàkìtì. Ìdùnnú aráalé lẹ́ẹ̀kan sí i, òun náà ni ìdùnnú wa o. Ẹ ṣé pẹ̀lú àtìlẹ́yìn yín. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ní kété ẹ lọ sí Yorùbá Plus kẹ́ lọ wo apá kejì Òmìrán. Ní kété tí ẹ bá ti wò tán, ẹ jẹ́ ká pàdé ní under comment section, kẹ́ jẹ́ ká fi ẹ̀hónú wa hàn. Ẹ jẹ́ kí n mọ àwọn actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, àbí àti ẹ̀ ní ohun kan àbí méjì tí a fẹ́ sọ nípa eré yìí. Ẹ má gbàgbé láti tẹ like tí ó wà ní abẹ́ fídíò yìí, kí ẹ dẹ̀ share. Ẹ jẹ́ ká pàdé ní under comment section kó kálukú fi ẹ̀hónú rẹ̀ hàn lórí Òmìrán apá kejì. Àwọn actor yìí dán gudugudu méje wò, bẹ́ẹ̀ ni wọ́n dán yàyà mẹ́fà wò. Wọ́n ní ẹkú iṣẹ́ báyìí náà ló máa ń mú iṣẹ́ yá. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ ń mórí wá wú, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà lè ń fún wa ní okun àti agbára tí ẹ̀ ń jẹ́ ká tẹ̀síwájú láti lè máa mú eré orí ìtàgé wá fún yín ní ọlọ́kan òjọ̀kan. Àbíbù Alágbe dán kutukutu méje wò nínú eré yìí, bẹ́ẹ̀ ni Káyọ̀dé Pẹ̀lúmi náà ò gbà fún un, bẹ́ẹ̀ ni Oyíndàmọ́lá Sanni náà ò gbẹ́yìn. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn actor tó kù kópa ribiribi, bẹ́ẹ̀ ni wọ́n ṣe yàyà mẹ́fà, wọ́n ṣe ohun tó wúni lórí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ohun tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ohun tó lani lọ́yẹ̀. Ọlọ́run ọba mi Èdùmàrè má jẹ́ á lùgbàdì ayé, má jẹ́ ká ṣìyàn. Kí Ọlọ́run ọba mi òkè kó má jẹ́ ká kó sí páńpẹ́ ayé pẹ̀lú àbí páńpẹ́ obìnrin. Ẹ má bínú ẹ̀yin ìyá wa. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí pẹ̀lú àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Ẹ má gbàgbé láti like àti share. Èyí ló ń mórí wá wú, bẹ́ẹ̀ ni èyí ló ń yá wa lára àti máa mú eré orí ìtàgé wá fún yín ní ọlọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ìdùnnú yín bẹ́ẹ̀ náà ni ìdùnnú wa o, bẹ́ẹ̀ ni ìbànújẹ́ òun ìpayín kẹ̀kẹ́ ò ní jẹ́ ìpín wa ní èyí tí ọdún yìí kù sí. Ẹ ṣé, ẹ kú fẹ́.